Ẹni ọkọ ṣe dáadáa, wọ́n kọ́ kalẹ̀ pé ẹni ọkọ ṣe dáadáa yìí ni. Ẹni ọkọ ṣaburú ńkọ́? Ní sọ fún bọ́yọ̀fà ní àbíbí kan mọ́ wà ń jò ní àwọn bàbá wa ń pè bàbá kan ní Jíwá lọ́fà, lọ́nkọ́ mọ́sá ìyọnu sí wọn kọ́ kẹ́ wọn, wọ́n ti ṣaláìsí. Bàbá yìí ń gba ayé wọn, I think he was Accountant General of the Federation, èso yẹ kéke, Accountant General gbogbo Nàìjíríà ni wọ́n. Gba bàbá wa retire, ẹ mọ̀rú entitlement tí Accountant General gbà lówó pension. Gbogbo entitlement bàbá wọn yìí, bàbá yìí, bàbá wa ní alikiyama ló kù ní táwọn bá dé yìí o. Bàbá yìí mo mọ̀ wọ́n lójú báyìí, mo lọ kí wọn rí ngbà wọn wà láyé. Ní khaliwa wọn ń pe ibi tí wọ́n dálẹ̀ khaliwa. Khaliwa téèyàn tí lọ tilẹ̀kùn mọ́rí tí wọ́n máa tọ̀ tí wọ́n máa yàgbẹ́ sínú pò tí ò ní lọ kí jàmáà kọ́ o. Tọ́ra wà láà máa dẹ́rọ̀ orúkọ bá dé yà yín. Khaliwa yìí àwọn ará Sudan ni wọ́n introduce ẹ̀. Ntí ọba délẹ̀ Lárúbá táwọn ń pè ní khaliwa, òun níbi tẹ́ kámpù àwọn ọmọ sí tí wọ́n máa ha odidi Alukurani. Táwọn ń pè ní khaliwa nù. Èsì khaliwa ẹnìkan wà tilẹ̀kùn mọ́rí, ó lòun wọlé 40 ọjọ́, 30 ọjọ́, ọ̀sẹ̀ kan, kò ní kí jàmá, kò ní kí jímá. Yóò tún dá wàhálà lẹ̀ fáwọn ìyàwó àwọn ọmọ kéwù rẹ̀, wọ́n máa gbé tọ̀, wọ́n máa gbégbé rẹ̀ tí ó rẹ̀. Gbẹ̀ntì tí ó bá ti tẹ̀lé súnà tànàbí ránran tí ó máa introduce náà nù. Bàbá yìí ni wọ́n dá khaliwa alẹ̀ lọ́fà. Khaliwa náà wọ́n sì ń pè dìsìn lọ́fà. Tẹ́ bá béèrè pé ibi tí wọ́n ti ń kọ́ńkọ́ńkọ́ yẹn ń Kùránì yìí ha lọ́fà, bàbá yìí lọ dá alẹ̀ tí wọ́n ń pè ní khaliwa. Sẹ́wọ̀n kí awalu náà nù. Yóò sì máa lọ bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ pé àwọn màmá àwọn ìyàwó wọn sì wà láyé, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń jọ̀hún. Òní àwa kí bàbá kú oríire, bàbá ò sí mọ́ níṣẹ́ àtún àwọn ọmọ kan, kò tí ì tọ́dún kan tí wọ́n pè mí. Yes, wọ́n dà pé January this year náà ni. Kí ni wọ́n ṣe ni pé gbogbo ìgbà tí lockdown ṣẹlẹ̀, kẹ́ bá mọ̀ pé orí wa pé jura wa lọ, àmọ́ tá à ń ṣe ju kíni jura wa lọ. Nígbà lockdown tẹ́nìkan kan ò jáde yìí, àwọn ará khaliwa yìí bá ronú pé kí la fẹ́ achieve. Àwọn ọmọ yóò rí ilé ìwé lọ, wọn ò rí ilé kéwú lọ, wọn ò rẹ́kọ̀ọ́sẹ́ lọ, ẹ̀ káàmpù wọn sí khaliwa, wọn máa há Kùránì. Àwọn ọmọ yìí wá succeed láàrin ìgbà tí wọ́n ń kàn sùn tó ń gbé gbọ́n ìjọbọ̀ jẹ́ sí lẹ́kùn ìjọbọ̀. Àwọn ọmọ yìí sì há odidi Al-Kùránì during the lockdown. Ẹ lọ wádìí tí ń wí. Níjọ́ tí wọ́n fẹ́ wá ṣe áfúlà fún àwọn ọmọ yìí pé kí wọ́n fún wọn wí ẹ̀rí ni wọ́n pè mí pé kí n wá lọ́fà. Wọ́n láìfọ̀ ẹ̀ ní pẹ̀lú ń jọ̀hún àwọn tó lówó táwọn ń fowó tí wọ́n ṣe tọ́lọ́hún náà ń bẹ. Ìṣẹ́ni tí ń náwó sí di ìtakò tọ́lọ́hún àti tànẹ́bí. Ọ̀kín rédíò àbí kí ni wọ́n ń pe rédíò wọn, láìfù ni wọ́n ń broadcast rẹ̀. Sẹ́mi pé ọ̀kan ni bàbá òun ṣe o àkọ́kọ́. Wọ́n á sọ ọjọ́ náà, mo ní lọ́fà yìí bí n bá bí náà, èmi ò bí o, àmọ́ bí n bá bí, mo rò pé iná rèé sì mú wá pé tá ń kọ́kọ́ bí apalọ̀ lọ́fà, sẹ́mi fún náà lákọọ́lẹ̀. Tá ń kọ́kọ́ hòtẹ́ẹ̀lì tí wọ́n ti ń ṣe zìnà, òun náà gbà ńlẹ̀, àwọn èèyàn lè má wí wọ́n mọ̀. Torí náà kíkó wọ́n mọ tó ń fi ń lọ́lẹ̀ o. Gbogbo ọmọ ànábì Ádámà ni ó dìtàn, ọpẹ́ ni àbọ̀yá. Irú ìtàn wo ni ìwọ fẹ́ dì ní ọmọ pilẹ̀? Bàbá kan là ń wí nísìnyí pé awalu ẹni ọkọ̀ọ̀kọ̀ èèyàn gba gbogbo gratuity Accountant General Federation, kò wá wo pé ní mo fẹ́ lọ Dubai, mo fẹ́ lọ London, mo fẹ́ ṣe kínní, àbí mo fẹ́ kọ́lé sétí omi, mo wá ṣe birthday, máa gé kéèkì. Bàbá ní níbi òun bá dé yìí, àlùkìyámà ló kù. Bàbá yìí wá fi gbogbo owó yìí, gbogbo gratuity wọn, wọ́n kọ́ mọ́sálásí, wọ́n kọ́lé kéwú, wọ́n á sọ di khaliwa káwọn èèyàn máa wá há Al-Qur'an. Bàbá yìí ti kú o, rahimahullah. Khaliwa yẹn ń gbòòrò sí i ní lọ́fà nísìn. Ọlọ́run tó ní wọ́n fa àwọn ọmọ dáadáa kalẹ̀ tí wọ́n mójútó. Lọ́dún yìí mo sì lọ bẹ̀. Tọ́ ìpìlẹ̀ kan nù. Gbogbo wa yìí náà, gbogbo ẹ̀ bá ti ń gbọ́, ẹ̀yin náà mọ̀ pé ẹni ọkọ́ kọ́ mọ́sálásí ń lu wa yìí nì, ẹni ọkọ́ kọ́ lè kéwú ní ń lu wa yìí nì. Ẹ́ bẹ́ẹ̀ bá sì wí náà, ẹ mọ̀ náà pé ẹni ọkọ́ dálé tẹ́tẹ́ lẹ̀, kíní kan bet Naija àbí kíní kan pé Kò sí lu àyítẹ́lẹ̀ ní ọkọ̀ gbé wọ́n ni. Rẹ́kọ̀dù tiẹ̀ náà nù, wọ́n náà bá ń bẹ̀. Bí wọ́n bá mú tìlú wọn mú tàdúgbò pé àdánwò yìí ò sí ládùúgbò wa tẹ́lẹ̀ o. Lámọ́yìn lọ́kọ́ sí ṣọ́ọ̀bù rẹ̀. Wàláì gbogbo ẹ̀ lọ́la kọ́lẹ̀. Báwọn èèyàn kọ́, àwọn màláìkà ń kọ́. Ẹ wò nísìn. Nígbà tí Al-Imam Ibn Kathir wádìí ìtàn, wọ́n wádìí ẹ̀ débi pé táǹtì ẹ̀ kọ́kọ́ dájú kọ kíbúlà tọ́lọ̀ láwọn èèyàn dájú kọ, tí gbogbo wa ń dájú kọ lónìí. Ta ni who was the first person tọkọ kírun tọkọjú sí Kaaba? Èyí náà dìtàn. Ìtàn dáadáa ni kọ́lọ̀ ń jẹ́ wọ́n máa pàǹpà wa o. Àmọ́ kálukọ́ ọmọ tóun fi ń lọ́lẹ̀ o. Example tí mo wí fún yìí kò pamọ́ o. Gbogbo oore, gbogbo aburú, àwọn kan náà ní bẹ̀rẹ̀ rẹ̀ o. Ládùúgbò, nínú ilé, nílùú, lórílẹ̀-èdè. Èyí tí wọ́n bá wá fẹ́ wọn máa kọ kalẹ̀ pé ìwọ lọ kọ́ ṣe báyìí, múra sí. Àwọn kọ̀tàkọ̀tà ń kọ́, báwọn ò sì kọ́, àwọn màláíkà ma yalfidu min qawlin illa ladayhi raqibun atid, àwọn kọ̀ọ̀kan kan tàdánù, àwọn ń kọ́ kalẹ̀. Torí náà wọ́n lẹ́ni ọkọ́kọ́ kírun, awwala man salla ilayha Abu Sa'id ibn al-Mu'alla. Allahu akbar. Ẹ wò tán dáadáa. Àwọn sọ̀hábí ànábì wọ́n lójú kòkòrò rẹ̀ púpọ̀. Inú tàn wọ́n nígbà tí wọ́n sin ànábì sallallahu alaihi wasallam, àkànyà lọ́bẹ̀ yẹn ni kẹfì mọ báwọn tí wọ́n jẹ́ kó rè kó fún àwọn. Ọlọ́kan nú àwọn sọ̀hábí ànábì ọdọ́gbọ́n kan. Nígbà wọ́n wà ní etí sàárè tí wọ́n ń sìn túra ànábì sallallahu alaihi wasallam, bí òkà rẹ̀ kan ó ṣe tí ó ṣe dẹ̀gẹ̀dẹ̀gẹ̀, ọmọ ọmọ ọjọ́ bọ́lẹ̀ sínú sàárè ànábì sallallahu alaihi wasallam. Nígbà wá ṣe tí wọ́n fẹ́ mọ́ dá ẹ̀kẹ́, ah, ẹ dákun, ìrí òkà mi. Ah, níbo ni? Ah, ibẹ̀rún náà ni ó bọ́ sí. Ah, dákun, sáré mú, sáré mú, sáré mú. Ó ní fanazaltu, mo wá bọ́lẹ̀ sí sàárè ànábì, mo wá fara nù pé èmi mọ́ fara nù kẹ́yìn. Bí àwọn fẹ́ràn ànábì dénú sallallahu alaihi wasallam. Ní òkà mi, mo sì mú nǹkan mi. Ẹnìkan ọwọ́, ó ní ẹnìkan fara kà ànábì mọ́ lẹ́yìn mi sallallahu alaihi wasallam. Ẹlòmíì náà ó sì mọ ìtàn bú lẹlòmíì náà máa pa. Ó lè gbé ẹlòmíì lè gbé a lórí tòun ni wọ́n ti stop project wọn. Ẹlòmíì lè gbé òun ni wọ́n gbà kẹ́yìn gbogbo ìlú yìí sí iléèwé wọn, ọ̀gbẹ́ lòmíì mọ́ lórí rẹ́nu àbí ẹ́ gbà wọn ẹni kan tó rí kíní wọn mọ́ lẹ́yìn tòun, òun ni last. Èèyàn mọ ìtàn dáadáa lèèyàn máa wá fún rẹ̀. Ẹlòmíì ẹ̀dá tí òun jẹ́ ni pé ẹ̀dá kó gùnkè tán kó yọ ládà. Ṣé ẹ mọ̀ túmọ̀ rẹ̀? Kó fi àga gun òkè. Ńgbò wọn á débẹ̀ tán wá ní ẹyọ àga wọn mẹ́jọ lómi ogun mọ́. Ìtàn bú ni. Àmọ́ ìtọ́ bá da ẹwọ́rú sọ̀hábí gbé, ta ló fara kí ànábì gbẹ̀yìn sallallahu alaihi wasallam. Ẹ̀wọ̀ eléyìí náà, ẹ̀wọ̀ tí Abu Sa'id ibn al-Mu'alla ṣe o. Wa sahibun lahu, wọ́n lòun àtọ̀rẹ́ rẹ̀ kan, wọn rántí ó kọ̀ ọ̀rẹ́ rẹ̀ ni. Kí ni wọ́n ṣe? Wọ́n ní dhalika anna sami'na rasulallahi sallallahu alayhi wa sallam yaktubu an-nas. Wọ́n láwọn wà ń bí tá ànábì tí ń kéde fáwọn èèyàn tí ń ṣe kútúbà pé tọ́ Ọlọ́run ti ní kí ayíjú padà ní kébìlà tá à ń kọjú sí o, ó ti ní ká kọ́ ẹ̀yìn sí ibẹ̀. Ibi ànábì tí ń sọ̀rọ̀ lọ́wọ́ kì í parí. Wa yatlu alayhim tahwil al-qibla, ń kí àyà fún wọn kí tọ́ Ọlọ́run ló pàṣẹ bẹ́ẹ̀ o. Faqultu li sahibi, Abu Sa'id ni mo yà sẹ́ ọ̀rẹ́ mi lè kan náà pé ta'al nusalli rak'atayn fanakunu awwala man salla ilay. Dákun, jáwọ́ sáré bọ́ ẹ̀yìn, ya kí rákà méjì síbi tá ànábì lóhùn láàmú kọjú sí, kọjá pé wọ́n máa pàǹtà pàwọ́ la kọ́ kọjú síbẹ̀ kí wọn. Àwọn tó mú ní amọ́ntà ń ṣe jura wa lọ.
Gbogbo opportunity tí wọ́n mọ wéèsì lọ́dọ̀ tiẹ̀ ni àwọn kan ń mú. Ẹ wo ohun tí mo láwọn ará Ọ̀fà ṣe láàárín lockdown. Ẹlòmíì yóò kàn sùn látàárọ̀, yóò jí, yóò gbọ́ rédíò, yóò gbọ́ kókó inú ìwé ìròyìn, yóò gbọ́ ìjó kókó, yóò gbọ́ ìròyìn kàyéfì, yóò lọ assembly, yóò búyàn, yóò sọ̀rọ̀ ẹ̀yìn. Oṣù mélòó ni ogun á lò ní lockdown? Ẹ́ tọ́ almost a year tọ́. Àárín ìgbà wọn làwọn kan sáré dọ́gbọ́n pé ní ẹ̀káǹpù àwọn ọmọ yìí wọ́n máa há Kùránì, wọ́n sì achieve ẹ̀. Kọ́dọ̀ ọmọbìnrin bẹ́ẹ̀ nu wọn. Torí náà kóńkálukọ́ máa ti ń ṣe o, kóńkálukọ́ máa ti ń ṣe o. Torí náà ntí sọ̀hábẹ́ ńláńlá yìí ṣe nù pé wọ́n sáré bọ́ sẹ́yìn, àwọn sáré kírun. Ó ní fatawara yìí náà abọ́ kọ́nà kan ìtumọ̀ tàwárà nù, àkó mi táwọn èèyàn ti máa rí wa. Wa sallayna ilayha, labasáré yẹn náfìlà raka méjì sí kíbúlà tuntun. Thumma nazala Rasulullah sallallahu alaihi wasallam, lẹ́yìn òun lànàbí ṣẹ̀ṣẹ̀ wá sọ̀ kalẹ̀ kó lórí mímbàrí títí ń ṣe kútúbà. Fasalla binnasi dhuhra yawma idhin, ànábì náà wá kí zúrì fáwọn èèyàn jọ náà, àmọ́ àwa ti gbáwájú o dáadáa ni. So ajá dó báyìí náà, ọlọ́nkọ́ mọ́sá fáwa náà ń sẹ́rí ṣe kó já máa sojú kòkòrò sẹ́rí, kọ́ máa jẹ́ bí pé aburú láti máa wọ́n ti máa bá wa máa pé ta lọ́kọ̀tọ̀ lọ́n jù, ta ní náwó sí ká máa tako súnà jù, má jẹ́ ó jẹ́ pé wọ́n bá ń bẹ̀ o. Ntí wọ́n bọ́ ni pé ta ló fi owó àti dúkìá àti ipò rẹ̀ àti ìjéèyàn rẹ̀ tẹ́ gbé tọ́lọ́run àtànẹ́bì ga jù, bí tọ́lọ́run ó jẹun ó ti bẹ́ ní kọ̀ọ̀kan wa nù, Ọlọ́run ó sì gbà lẹ́sìn. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.